Ọmọ aláṣẹ tó jẹ́ ń gbórin ewì mi rèlú Ẹ̀gbá. Ẹ̀gbá mọ lùtàbí mọ gbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá, ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn ní ọmọ àrídìí ògo lójú ogun. Lákéjọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Ìsàlẹ̀ oró wọn á dùn yùngbàyùngbà. Ẹ̀yin lọ́mọ atẹ́wọ́gboyè, ọmọ abirùgboyè, ọmọ afọwọ́gbọ̀n ẹ̀wá gboyè nílé òwú wa. Kékeré olóró wọn apẹ̀ẹ́gun. Àgbàlagbà abẹ wọn á sì máa pàràbà. Àtẹ̀wé àtàgbà bá lẹ́bẹ̀ wọn á sì máa kàkó tí owó. Èmbẹ́yìn lọ́mọ mo gúnyán mo fòrò ń kókó. Orúkọ kan mi nìjọ̀jọ̀ mo fòrò ń kókòrò ọba yín sọ pé òun ọ̀jẹ́. Àsáró ojú òjọ́ mo fòrò ń kókòrò ọba yín sọ pé òun ọ̀jẹ́. Ìgbà tó dọjọ́ 24 ọ̀rọ̀ bàbá yín bà lórí òkè téńté. Ó ní ọjọ́ 24 kọ́ mo ló ti bu. Àsáró ọjọ́ 24 kọ́ mo ló ti bu. Ó ní sẹ́mi ò mọ̀ pé iyán tó bu tó bu lóró ó mọ̀ ọ́n jẹ ni. Àmàlà tó bu tó bu lóró ó mọ̀ ọ́n jẹ. Ó láwo egúngún lobìnrin lè ṣe, awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Obìnrin bá fojú kóró rò ó gbé. Àṣé womú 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 náà lóró ó ké o. Àgbà tó bá ṣe womú womú ó sọ̀rọ̀ jẹ ni. Ìgbà tó dẹ́lẹ̀ kíní mo ní bàbá yín ó fòrò ìlọrin lé yín. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀, wọ́n ní ro kàkán mi nìjọ̀jọ̀. Mo bá gúnyán lẹ́bẹ̀, mo ro kàkán mi nìjọ̀jọ̀. Kàkà kí bàbá yín ó fòrò ìlọ̀ mi, pẹlẹbẹ gíná gbélé mi lọ́wọ́ o. Ó dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní bàbá yín ó fòrò ìlọ̀ mi lé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀, wọ́n ní ro kàkán mi nìjọ̀jọ̀. Mo gúnyán lẹ́bẹ̀, ro kàkán mi nìjọ̀jọ̀. Kàkà kí bàbá yín ó fòrò ìlọ̀ mi, pẹlẹbẹ gíná tó gbélé ń lọ́wọ́. Ó wá dẹ́lẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kán fòrò yín mi lé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀, wọ́n ní ro kàkán bọ̀ lọ́jọ́. Mo bá gúnyán lẹ́bẹ̀, mo ro kàkán bọ̀ lọ́jọ́. Kàkà kí bàbá yín ó fòrò yìí lọ̀ mí lé bàbá yín. Pẹlẹbẹ igi ni wọ́n tún gbélé mi lọ́wọ́ o. Ǹjẹ́ kí ló dé wọn lóbìnrin ò gbọ́dọ̀ máa wo? Wọ́n ní sẹ́mi ò mọ̀ káwọ́ egúngún lobìnrin lè ṣe ni, awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Ẹ̀gbámọlúsàbí ọmọ agbòǹgbò àkàlà. Ọba márùn-ún ló ń jẹ lẹ́gbàá Aláké tíá. Gbogbo wọn pátápátá ni wọ́n ń dádé eré. Olú Ìbàrà ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Àgùrá ọba ni, Olówó Òdùrú ọba ní ṣe, Aláké Ẹ̀gbá ọba ní ṣe. Bí wọ́n ṣe ń ṣe ní Mẹ́kà làwa ń ṣe lẹ́gbàá ọmọ Aládéjọbí. Wọ́n mu omi sẹ̀mìsẹ́mì ní Mẹ́kà, wà ń modò ògùn. Wọ́n ń gòkè Àràfá ní Mẹ́kà, wà ń golúmọ tíá. Lákéjọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan, ìsàlẹ̀ oró wọn á sì máa dùn yùngbàyùngbà. Lákéjọ bí ẹni fẹ́ mọ láké, ẹni ó kárí ilé aké. Èèyàn tó fẹ́ mọ lóko kó nítọ̀hún jẹ́ ọ̀nà òkú. Ẹni fẹ́ mọ lẹ́gbàá, ẹni tó bá dòwú kó sànà. Ẹ̀yin lọmọ Lákéjọ bí ọmọ olóró ọmọ àlùkù. Gbogbo ọmọ Ẹ̀gbá ẹ̀ǹlẹ́, ọmọ Lísàbí ọmọ agbòǹgbò àkàlà. Bọ́rùn ń pẹ́gí, bọ́rùn ń pọ̀pẹ̀, bọ́rùn ń pàrókò, aṣọ ńlá ní fi í ṣe. Egungun Ẹ̀gbá tẹ́rì yẹn ò gbọ́dọ̀ jó lábẹ́ ọ̀dán. Wọ́n bá jó lábẹ́ ọ̀dán, aṣọ ni bàbá yín fi kọ́gi. Ọ̀dẹ̀ ògbè yín wọ́n ròde lọ jó ọmọ Olúgbójọbí. Olúgbójọbí ni yín, ọmọ oníbẹ̀bẹ̀ aṣọ. Wọ́n léwúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí, wọ́n léwé kéwé lẹ́ran bàbá yín jẹ tí fi sanra. Àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí, wọ́n léwé kéwé lẹ́ran bàbá yín jẹ tí fi sanra. Ọmọ aláṣẹ ló ń kì í délédélé, ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ó níbejì rè, ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.